Mo kí ẹni tó bá wo ètò mi, mo kí ẹni tó bá padà wò. Mo kí wa bá ṣe ń kíra ní kí ọlá ìkí ìgẹ̀ ìkí ẹ̀yẹ kí tó lógo jùlọ nílẹ̀ káàrọ̀ ajé rẹ̀. Mo ṣe ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yẹ̀ ẹ̀làbọ̀ ṣiṣẹ́ fún wa. Sheikh Alfulany, ẹ̀yin ni mo fẹ́ direct fídíò tí mo fẹ́ ṣe yìí sí, kò dẹ̀ ní pọ́. Mo rí fídíò tẹ́ ṣe nípa mi. So and bí nǹkan tí mo sọ, why tẹ́ ẹ ṣe play message mi tí mo ṣe fún bàbá Labib Lágbàjì àti bàbá Òkútagídí, kí ni reason tẹ́ ẹ ṣe play fídíò yẹn? Nítorí pé ẹ fẹ́ ṣe mọ̀nàfìkì ń bẹ̀ yẹn. Labib Lágbàjì wá láàárọ̀, ó lóun ti dáríjì Tani Olohun. Ìgbà tó dìrọ̀lẹ́, ó tún ṣe fídíò mi. Mo dẹ̀ jáde, mo sọ fún pé ó ti ṣe nǹkan tó dáa, ó ti gbayì, kò dẹ̀ ní tẹ́ láíláí. Màá tún sọ, màá tún sọ, èmi ò mọ Labib Lágbàjì rí. I've never spoken to him before. And lóòótọ́ ni mo gbọ́ pé family tó wà is a good family. And this is not my first time tí máa ṣe fídíò fún Labib Lágbàjì. I think that was the time too. Ìgbà tó fẹ́ gbé kinní yẹn síta, I actually made a video and I said, ah, Sheikh Labib Lágbàjì, this guy has gone through a lot. Màá fọlọ́run bẹ́ẹ̀, máa humiliate ọmọdé yìí mọ́. I think I came out. Mo ṣe fídíò yẹn, sì máa wà lórí page mi tán bá flag ẹ̀. So and ní ìjẹ ṣáná ni tí Labib Lágbàjì, tí nígbà tá a rí, tá a tún rí nǹkan tó ṣẹlẹ̀ ní ìjẹta, tó dẹ̀ jáde tó sọ pé àwọn ti let go Ògo Ìlọrin, tí mo dẹ̀ sọ pé tó bá ní tó bá tí anybody bá ń sọ pé torí pé àwọn supporter Tani Olohun ipe wọ́n ń sọ̀rọ̀ sí wọn ni wọn ò ṣe ní fi ọmọ yẹn lẹ̀, a jẹ́ pé ẹnìyẹn ò ní nǹkan ṣe nìyẹn. It's just like téèyàn bá lọ́kọ ń sìn, oníyàwó, ìyàwó ẹ̀ ṣẹ̀, àwọn ọ̀rẹ́ ìyàwó ẹ̀ wá, wọ́n bú ẹ, bàbá ìyàwó ẹ̀ àti ìyá ìyàwó ẹ̀ wọ́n bẹ̀ ẹ́, wọ́n ní pé kó má bínú. Àwọn fámìlì ìyàwó ẹ̀ wá bẹ̀ ẹ́ pé kó má bínú. Ìyàwó náà ti realize mistake ẹ̀, ó bẹ̀bẹ̀, ó ní kó má bínú. Ìwọ ọkọ wá sọ pé torí pé àwọn ọ̀rẹ́ ìyàwó bú ẹ, ó máa lé ìyàwó yẹn lọ. Ẹ jọ̀ọ́, ṣọ́kùnrin yẹn ní nǹkan ṣe? Ṣé ọkùnrin yẹn ní nǹkan ṣe pé à nítorí pé àwọn ọ̀rẹ́ ẹ o, wọ́n ń bú mi o, àbí bóyá torí pé ìjà yẹn ó ti wà lórí social media, àwọn journalist, àwọn reporters wọ́n ń sọ̀rọ̀ sí máa yẹn, máa yẹn wá sọ pé à nítorí pé ẹ àwọn journalist tó ń bú mi, mi ò ní gbà ẹ, ó dijọ́ tí wọ́n bá ti stop kí n tó gbà ìyàwó mi padà. Ẹ jọ ṣọ́pọ̀ lọ́wọ́ à ń bẹ̀. That was exactly nǹkan tí mo bá Sheikh Labib Lágbàjì sọ. For the mere fact pé màmá Tani Olohun ti wá sí Ìlọrin, wọ́n ti bẹ̀ ẹ, àwọn ìṣẹ̀ṣe assembly wọ́n lọ sí Ìlọrin, wọ́n lọ settle matter amicably. Nǹkan tí gbogbo wa fẹ́ ní ilẹ̀ wa ni kí peace wà. Àwa ò fẹ́ kí ìlú wa di Afghanistan. Èmi ti sọ kinní yìí several times lórí péèjì mi wípé ká máa tanra wa jẹ pé àjọmọ̀ ìyá kan nínú ẹ̀sìn, irọ́ ni gbogbo ẹ̀. Gbogbo yẹn paper work ni, kò sí reality ń bẹ̀. Tá a bá dá wàhálà tí ọwọ́ wa ò lè ká nílẹ̀ wa, the only thing táwọn Saudi máa ṣe fún wa òun ni kí wọ́n máa send, bóyá wọ́n máa send àwọn sójà láti wá bá wa jagun láti balẹ̀ wa jẹ́ sí. Wọn ò lè fún wa l'asylum nílùú wọn. Nísìnyí tí wọ́n ń jà ní Palestine, àwọn Saudi àti àwọn gbogbo Seven Emirates nation, wọn ò ṣílẹ̀kùn asylum fáwọn Palestina. Àwọn tó jọ wọ́n nìyẹn o. Ká tó sọ àwa tó jẹ́ pé abroad náà ń pè wá, ẹrú náà ń pè wá náà, ẹrú náà ń pè wá náà. Àwa la kára wa sí, wọn ò kà wá sí èèyàn. Yes, wọn ò kà wá sí èèyàn. So we have been saying this before. So tó bá wá sórí social media sí pé à òmìnira ọmọ Odùduwà, She actually came for she came for peace. Ó wá da, ó fẹ́, kò fẹ́ kí peace ṣẹlẹ̀, ó fẹ́ kí kinní kan kó ṣe. You don't know me as a person. You don't know me as a person. Àwọn tó mọ̀ mí dáadáa, tó mọ̀ mí personally, wọ́n lè sọ̀rọ̀ èèyàn tí mo jẹ́. Mi ò ṣe oníwàhálà. And at the same time, a lè ró òótọ́ ká má sọ. Tá bá rí òótọ́, à sọ now. Yeah, a lè ró òótọ́ ká má sọ. Ṣé Kàlífùlání, ẹ̀yin fúnra yín, ẹ bèrè conscience yín. Role wo lẹ̀yin play nínú ọ̀rọ̀ Tani Olohun? Bẹ́ẹ̀ ṣe ń wá sórí social media, ṣe lẹ̀ ń finá mọ́rọ̀ yẹn. Ẹ ṣe role, ẹ play role àgbàlagbà. Àgbàlagbà níyìn náà, but ẹ play role àgbàlagbà. You are not playing the role. Ṣe lẹ máa wá tẹ máa finá mọ́? Ọmọ yẹn máa pẹ́ lẹ́wọ̀n o, ó máa ṣe eléyìí o, wọ́n tún ti gbé case eléyìí dìde o, wọ́n tún ti gbé case. Ẹ ṣe role àgbàlagbà. Tẹ bá play role àgbàlagbà, máa gbóríyìn fún yín, máa gbóríyìn fún yín. Mo sọ, mo tún fún gbogbo ẹnu sọ. Mo ní òkúta gidi tí mo rí tóun àti àwọn èèyàn wa tó ń jọ ya fọ́tò, inú mi dùn. Mo ní lọ́yìn pé mo wà ń bẹ̀, mí náà máa bá ya fọ́tò, pé kọ́lọ́ọ̀ dá ẹ̀mí mi sí lọ́jọ́, kọ́lọ́ọ̀ má fi kú pa mí. Mo sọ láàrin àwọn èèyàn mi, mo ní ẹ wà shock pé ẹ rí ibi tí mo máa bókúta gidi ya fọ́tò. Gbogbo yọ rẹ́rìn. Mo ní yes, mo ní just to show to them that mi ò ní anything against wọn, because mo ti rí wọn, mo rí wọn as pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pátápátá, tó ń ṣẹlẹ̀ nílẹ̀ wa, tó ṣẹlẹ̀ sí wa ń sìn, ó nídìí tọ́lọ́run ṣe fàyè gbà. Ó lè jẹ́ àwọn àtúnṣe kan lọ́lọ́run fẹ́ ṣe, but at the same time, wọ́n lọ́mọ àlè ló máa ń rínú tí kì í bí. Ọmọ àlè náà dẹ̀ ló máa ń bẹ̀ tí ò kì í gbẹ̀bẹ̀. Nígbà tí wọ́n ti rínú tí wọ́n ti bí, ara ta àwa nígbà tó ń gbé Tani Olohun, tá a gbọ́ bọ́n ṣe nà án, kò sẹ́ni tó máa ṣe tára ò níta. Àwa tá a fi ìtara sọ̀rọ̀ ńgbà náà, àwa náà la tún padà wá, ta tún wá sọ̀rọ̀ tútù. Bí ilé ayé ṣe rí nìyẹn. Òkúta gidi tó bínú nígbà yẹn, òun náà ló calm down. Láyé bíbù lágbàjì tóun náà bínú, òun náà ló calm down. So bí ilé ayé ṣe rí nìyẹn. There is no permanent enemy. Wọ́n ní tá a bá ṣe àbára wa jà, á dẹ̀ tún parí ẹ̀. Bí ilé ayé ṣe rí nìyẹn. Bí ilé ayé tá wà yìí ṣe rí nìyẹn. Tá a bá bára wa jà, á tún parí ẹ̀ ni. Tá a bá sọ pé òkè, àwọn bàbá wa máa ń sọ pé tó bá sọ pé à ẹnìkan ṣẹ̀ mí, mi ò mọ ẹsẹ̀ fàyẹ̀ bọ̀, mo máa ń gbọ́ dáadáa, olódò ọ̀run alákejì, pé ìjọ tí wọ́n àti ẹ̀ bá wá pàdé níbi ẹsẹ̀ ògbèjì ńkọ́ lórí afárá. Láyé àtijọ́, afárá làwọn bàbá wa máa ń gùn tó máa fi ń dá omi kọjá. Afárá yẹn dẹ̀ máa ń kéré gan. Mo ti gun afárá rí o. Pàtí mo lọ sí ọ̀dọ̀ àwọn ẹ̀, mo lọ sí kinní gbà ẹ̀ between Ìkákùmọ̀ wá ní Ẹdó àti ti Àkókó tòǹdó, ìlú kan náà ní méjèèjì, omi ọ̀sẹ̀ ló pín wọn. Orí afárá lẹ máa gbà kọjá. Afárá yẹn ẹnìkan péré ló máa ń gbà. So wọ́n sọ pé tó bá sọ pé òkè o, ò ní fẹ́ kó ò fẹ́ kọ́rọ̀ ìtàn, níjọ́ tí ìwọ bá wá gun orí afárá, ẹni tó sọ pé ọ̀rọ̀ ò ní tán, ọ̀rọ̀ tó sọ pé kò ní tán ni, ẹnì yẹn ó wà lórí afárá, ó ń bọ̀ lọ́ọ̀kan, ìwọ náà ń bọ̀ lọ́ọ̀kan, ẹ wá pàdé lórí afárá, kí lẹ máa ṣe? Ṣe máa tira yín sódò ni àbẹ máa dì mọ́ra yín? Òun làwọn bàbá wa ṣe bá sọ pé téèyàn bá lóun ṣẹ̀ ẹ́, tó bá ní ọ̀rọ̀ ò ní tán, tẹ́ bá wá pàdé níbi ẹsẹ̀ ògbèjì ńkọ́? Tẹ́ pàdé níbi ẹsẹ̀ ògbèjì, kí lẹ máa ṣe fúnra yín? Ẹ̀yin méjèèjì ẹ tira yín sódò, ẹ kú, àbí kẹ́ dì mọ́ra yín, kẹ́ rànra yín lọ́wọ́ láti gbéra yín. So bí ilé ayé ṣe rí nìyẹn. Ilé ayé, à á bínú síra wa, à á sọ̀rọ̀ síra wa, à á dẹ̀ tún parí ẹ̀. Ṣé kí lorúkọ ẹ̀, Saheed Shittu, tẹ́ ẹ jọ ń kóra yín káàkiri sí, ṣé ẹ ti búra yín lórí social media rí? Ṣé ẹ búra yín lórí social media? Ṣé ẹ tún padà jọ máa ṣe ń sìn? Bí ilé ayé ṣe rí nìyẹn. Bí ilé ayé ṣe rí nìyẹn. Tó tí nǹkan bá ń ṣẹlẹ̀, oyè alátúnṣe náà ní ká jẹ. Bọ́ ẹ bẹ̀rẹ̀ sí ń bà wá lórúkọ jẹ́ lórí social media, bẹ́ẹ̀ ni pé ẹni àwa la rán Tani Olohun níṣẹ́. Ibo ni èmi àti Tani Olohun ti jọ jókòó? Kẹ́ lọ wo fóònù ẹ̀ tí mo sọ pé Tani Olohun o, mo rí fídíò àfa kan o, mo rélé, mo rélé, mo rélé, mo rélé, pé kó máa kó pé kó ṣe program. And at the same time, tí case bá ṣẹlẹ̀, tí àwọn Yorùbá support ẹ̀, wọ́n máa ní pé àwọn oníṣẹ̀ṣe o, wọ́n ti abandon ẹ̀. Ìgbà tẹ́ gbé fídíò mi pé mo wà lára àwọn tó bá yé Tani Olohun jẹ́, ṣé mo sọ nǹkan kan? Mi ò sọ nǹkan kan náà, torí mo mọ̀ pé Ọlọ́run ló máa ń ṣe ìdájọ́ àfẹ́yìnpẹ̀ràn. Ọlọ́run tí mo gbàgbọ́ tó dáyé àtọ̀run, Olódùmarè, Òun ló máa ń ṣèdájọ́ àfẹ́yìn pẹ̀ràn náà. Tó bá jẹ́ pé lóòótọ́ èmi ni mo bá yé Tani Ọlọ́run jẹ́, Ọlọ́run máa ṣèdájọ́ fún mi. Tó bá dẹ̀ yẹ pé báyé Tani Ọlọ́run ṣe máa dáa ni mò ń wá, Ọlọ́run máa ṣe fún mi nídàkejì. Ifá sọ pé kò sáṣegbé, àṣepamọ́ ló wà o. Kò sí nǹkan tó bá ṣe tó ní gbèrè ẹ̀. Kò sí nǹkan téèyàn ṣe nílé ayé tí ò ní gbèrè ẹ̀. Yes, gbogbo oríṣiríṣi ni mò ń gbọ́. Àwa là ń fún lówó kó máa bú àwọn àfáà, kó máa send o, kó máa ba orúkọ àwọn kó máa bú ẹ̀yìn àfáà, kó máa ṣe kinní kan kinní kan. So gbogbo bẹ́ẹ̀ ṣe bà wá lórúkọ jẹ́, ẹ mọ̀ díẹ̀ ọ̀rọ̀, ẹ mọ̀ proof, ẹ mọ̀ anything. Ẹ kàn wá sórí social media, ẹ kàn bẹ̀rẹ̀ sí create information tí ẹnìkan ò mọ̀. Bẹ́ẹ̀ náà ṣe parọ́ mọ́ Adé Fáwà lẹ̀sìn wọ́n, nítorí pé ó ń bá àwọn èèyàn ṣoògùn, ó ń bá wọn ṣe kélé, òun ló ṣe kinní kan, òun ló ṣe kinní kan fún Tani Ọlọ́run. Ẹ mọ̀ anything, ẹ kàn ń cook story tẹ́ ẹ mọ̀. Tẹ́ bá dẹ̀ ń sọ nǹkan tẹ́ ẹ mọ̀, ẹ̀ṣẹ̀ lẹ́ ń gbà, ẹ̀ṣẹ̀ lẹ́ ń gbà, because you are misleading people, you are misleading people, you are misleading people. Tẹ́ bá play role tó wà òkè, èmi fúnra mi màá yìn yín, màá sọ pé à ṣe ìkàlù Fúlàní o, you have done this, you have done this, you have done this. But role tẹ́ ń play, mi ò rí any positive role. Mo sorry gan. Even Bàbá Bàrígà tó tiẹ̀ sọ̀rọ̀ ní ọjọ́ tí wọ́n kọ́kọ́ mú Tani Ọlọ́run gan, ṣe bí àáfàá ni Bàbá Bàrígà. Ẹ̀mẹ́lò ni Bàbá Bàrígà wá sórí social media kó máa wá pariwo? Ẹ̀mẹ́lò ni Bàbá Bàrígà máa wá sórí social media kó máa wá pariwo? As a Muslim, tẹ fẹ́ pe àwọn èèyàn sí ojú ẹ̀nà ẹ̀sìn yín, àbí you want to show people the way, ṣé blogger ni yín ni? Àfà, you call yourself àfà. Bàbá Bàrígà is deeply involved in this matter. Ṣé báwọn ni president Ògo Ìlọrin? How many times ni Bàbá Bàrígà wá sórí social media kó máa wá pariwo, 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 kó máa wá pariwo? The only information tí mo gbọ́ lẹ́nu Bàbá Bàrígà ni pé wọ́n ní tí Tani Ọlọ́run bá kúrò ní, tó bá kúrò níbẹ̀ yẹn, wọ́n fẹ́ gbé travel. Tó bá dé abroad, a máa bú àwọn àfa. Mo dẹ̀ rẹ́rìn rẹ́rìn rẹ́rìn, mo rẹ́rìn títí tí okay. Tani Ọlọ́run, kò sẹ́ni tó wà ńlá àmọ́rìn kò rí má mì, kò sẹ́ni tó mọ́rìn kò rí má mì. Tó bá ṣe nǹkan tó ṣe, bóyá mistake ló ṣe, ó ti learn lesson ẹ̀, ẹ ti fọmọdé sí detention. Tó bá wá kúrò lẹ́yìn tó bẹ̀ yín tán, tó sọ pé tí màmá ẹ ní pé kó apologize, tó dẹ̀ ṣe, tó bá dá abroad, kó wọ́n máa kátẹ̀ ló wá travel out. Ṣé bẹ́ẹ̀ wọ́n ṣe ń travel out nìyẹn? Ṣé òun ronú pé òun fẹ́ travel kan tó mu? Kò ní visa bo ló ní tó fẹ́ fi travel, tó fẹ́ fi lọ sí America? Ṣé bọ́n ṣe ń gba America visa nìyẹn ni? Ṣé bí wọ́n ṣe ń gba US visa nìyẹn ni? Àbí wọ́n ṣe ń gba Europe visa nìyẹn ni? Tó bá tiẹ̀ wá jáde, tó bá fẹ́ travel, ṣé kò ní ní processings ni? Okay, so tó bá wá dé ibi tó wá dé, tó ń ṣẹ̀ṣẹ̀ débẹ̀ as new person, a wá dúró sórí social media, a máa wá bú gbogbo èèyàn káàkiri, a máa ṣe after you have apologized and do that. Ṣé ẹ rò pé posterity ò ní judge ẹ ni? Ọlọ́run ò kí ń sí lẹ́yìn alábòsí. But gbogbo kínní, Ọlọ́run ló mọ gbogbo ibi tí wọ́n ti ń gbọ́ àwọn wrong information. It's a false information, because àwọn information kan àtẹ̀yàn bá sọ fẹ́mi, màá wò pé ṣó lè rí bẹ́ẹ̀ lóòótọ́? It can it be so? Ẹni tí ò plan pé òun fẹ́ travel, ẹni tó ń plan ìṣẹ̀ṣe dé tí wọ́n gbé, tó wá ṣe, tó kúrò, tó ṣe, kò ní visa, kò ní kankan. So tó bá kàn travel, tó bá dẹ̀ jáde bẹ́ẹ̀ yẹn, á dẹ̀ gba visa bẹ́ẹ̀. Document tó fẹ́ fi travel ńkọ́? Ó lóye tó gbọ́dọ̀ wà láàkáǹtì ẹ̀, ó lóye everything. So ṣé bọ́n ṣe ń travel out nìyẹn ni? Ṣe bẹ́ẹ̀ yìí náà ń travel? Ṣe bẹ́ẹ̀ ń travel? So gbogbo àwọn crew yìí tẹ́ ń sọ lórí social media, mo tún tún sọ gẹ́gẹ́ bí àáfà, gẹ́gẹ́ bí olórí ẹ̀sìn, if you have even played that role, do you know how many people you might have even called to that your Islam? Mo máa ń sọ pé mo ní àwọn Muslim ní family mi. Gbogbo àwọn Muslim, mùsùlùmí ló pọ̀ jù nílé nídìílé mi. I have more Muslim in my family than Christian, both father and mother side.
Gbogbo all this jàgídíjàgan, all this, mi ò, the Muslim I have in my family, they are the Muslim that love everybody. They love everybody. Wọ́n fẹ́ràn Christian, wọ́n fẹ́ràn oníṣẹ̀ṣe. They don't discriminate people. That is the type of Muslim I grew up with. And that is, go and check how I started my program. Kó tó di pé àwọn èèyàn wá ń bú mi. But I started my program, I said we are one. Ẹ jẹ́ ká unite. We must not allow a religion to divide us. Torí pé purpose tó fi fún wa ní ẹ̀sìn ojú pé wọ́n fẹ́ dàrin wa rú. Kò sí heaven kankan tí religion gbé anybody lọ. It's all mental programming. It's control. Irọ́ ní gbogbo ẹ̀. Kò sí heaven kankan. Kò sí heaven. Kó tó di pé òyìnbó dé, a ní àtúnwá nínú culture wa. Àtúnwá dẹ̀ sì wà. Ṣàtúnwá ò sí ni? Ṣàtúnwá ò sí ni? Àwọn èèyàn máa lọ, wọ́n máa bí ọmọ, wọ́n máa rí àmì, wọ́n máa rí gbogbo àmì yẹn lára ọmọ yẹn. Ẹ jẹ́ ṣe wá ń sọ pé ọ̀run àpáàdì kan wà. Ọ̀run àpáàdì òfowó. All this lie is just a control. It's just to destroy, láti bà spirituality yín jẹ́ ni. Kò jù bẹ́ẹ̀ lọ. Kẹ́ jọ̀wọ́ nǹkan táwọn bàbá yín ṣe, àwọn nǹkan táwọn bàbá títí yín ṣe, kẹ́ jọ̀wọ́ ẹ̀ fún Àláù. Káyé wá bàjẹ́, káwa má develop títí wa. Òun ni mo ṣe ṣe fídíò kékeré kan láàárọ̀ yìí pé ní UK nsìn, wọ́n ń ṣe degree, wọ́n ti wá bẹ̀rẹ̀ masters lórí witchcraft àti occult knowledge nsìn. Kí ló ń pè ní witchcraft? Witchcraft ni àwọn tó lè ní magical power, olóyìnbó ń pè ní witchcraft. Àwa gan àmọ̀ túmọ̀ witchcraft. Witchcraft ò túmọ̀ sájẹ́. Magical power, that is pé àwọn oníṣẹ̀ṣe, àwọn tó lè pidán, àwọn tó lè communicate pẹ̀lú universe. Wọ́n ń ṣe degree lórí ẹ̀, wọ́n tún ti bẹ̀rẹ̀ masters lórí ẹ̀ ń sìn. Àwa dẹ̀ wá lé, àwọn bàbá sọ pé ó wò wò ó wò ó, orí àjẹ́ ni bàbá ń wọ́. Ẹjọ́ kí tá a bá ń sọ̀rọ̀ wa mi wá ní ìlú òyìnbó, ṣebí ìlú wa, ìlú wọn tá a wá, ó yẹ ká kẹ́kọ̀ọ́ ni pé kí ló ń ṣẹlẹ̀. Ṣe báwọn people iná wá sí ìlú títà wa jẹ́jẹ́ làwọn bàbá ti wá jókòó náà, tán wá sọ́dọ̀ àwọn bàbá wa. Ṣá ibo ni ó wà ní ìtàn pé àwọn bàbá ti wá lọ ìlú kankan lọ bá wọn pé ẹ má ṣẹ̀sìn yín mọ́ o? Ṣe báwọn lọ gbéra wọn wá látọ̀dọ̀ wọn láti ilẹ̀ Lárúbáwá, láti Europe? Ọmọ bàbá kan ni wọ́n náà. Bàbá wọn lọ gbéra wọn wá tán wá bá wa lọ́dọ̀ wa, tán wá sọ́dọ̀ àwọn bàbá títí wa, tó ń sọ fún àwọn bàbá títí wa pé nǹkan táwọn bàbá tiwa ṣe o kò dáa o, pé ká ju gbogbo nǹkan táwọn bàbá títí wa ṣe, ká jù sígbó, ká má ṣe mọ́, ká bá lè lọ sí àlùjọ́nà wọn àti heaven tọ́nà prepare fún wa. Ṣẹ̀bá àwọn náà gbéra ṣáwa lọ sọ́dọ̀ wọn ni? Ṣèbí jẹ́jẹ́ wa la jókòó nígbà táwọn bàbá wa dẹ̀ wà, táwọn bàbá tiwa wà. Ẹ jọ̀ọ́, àwọn bàbá wa ò tọrọ, wọn ò tọrọ lọ́wọ́ wọn, wọn ò lọ. Gbogbo àwa ìran tiwa ló ń wo ìta fún civilization. Àwọn bàbá wa ò wo ìta fún civilization. Àwọn bàbá ńlá wa, wọn ò wo ìta fún civilization, wọn ò wo ọwọ́ ẹlòmíì fún civilization wọn. Gbogbo nǹkan tí wọ́n ṣe, kò sí pé bóyá ọkọ́ àtàdá ni, kò ṣe pé òyìnbó kan ló wá ṣe fún wọn. Odó ni gbogbo nǹkan tí wọ́n ń ṣe, àwọn ló ń ṣe. But àwa ń sìn, àwa ọmọ tí wọ́n sìn, ta sọ pé ẹnu àgbà ń rùn. Ẹ jọ̀ọ́, kì í ṣe ẹnu àwọn olówó ẹrú wa kọ́ ni gbogbo wa ń wò ń sìn? Ṣèbọ́n ni gbogbo wa ń wò ń sìn? Ifá ní ìran mẹ́ta ò kì í tòṣì, ìran mẹ́ta ò kì í tòṣì. So ẹ lè expect pé this thing will continue. Kò lè continue. A ti wà ní Aquarius age, a ti wà ní Aquarius age. We are now in Aquarius age, the age of knowledge, age of information, that irọ́ máa lọ, òótọ́ lè máa lékè. Every nation will return back to their own way of life. Ó ti àwọn òyìnbó gan mọ̀. So it's not by accident that is happening. Kì í ṣẹlẹ̀ wa nìkan ló ti ń ṣẹlẹ̀. Ó ń ṣẹlẹ̀ ní Ghana, ó ń ṣẹlẹ̀ ní everywhere. It's because we are lost la ṣe ń rò pé à ń gbógun tira wa. No, tó bá jẹ́ pé tí gbogbo wa bá ní common sense, a bá ronú, à á mọ̀ pé àwọn tó wá change brain wa, àwọn gan ló wá gbógun tì wá náà. Èèyàn tó sọ fún ẹ pé bàbá tiẹ̀ ò dáa, wípé bàbá bàbá tòun ni kó máa gbéga, tó sọ pé ẹnu bàbá titi ẹ ń rùn, wípé ìtàn ìṣẹ̀dálẹ̀ ẹ pé irọ́ ni, wípé kò connect ara ẹ mọ́ ancestor tí o ò ní root pẹ̀lú.
Disconnect you from your own forefather and now say kó máa praise àwọn bàbá tiẹ̀, àwọn bàbá tiẹ̀ tó fún ẹ nílẹ̀, tí wọ́n jagun, tó fi ayé wọn lélẹ̀ fún ẹ, tí wọ́n did a lot for your own future. Wàá jókòó, wàá máa gbé wọn ṣépè. Àwọn bàbá oníbàbá tí ò ní any impact ní life yín, àwọn yẹn lè wá ń pè, àwọn yẹn lè máa hail. Ẹ jọ̀ọ́, báwo láyé ìran yín ṣe fẹ́ da? Báwo láyé ìran yín ṣe fẹ́ da? Báwo ni ayé ìran wa ṣe fẹ́ da? Ìran àwa aláwọ̀ dúdú generally, kì í ṣe Yorùbá nìkan, aláwọ̀ dúdú. And that's why tó fi jẹ́ pé we are the most blessed nation on earth. Àwa la ní gbogbo nǹkan àlùmọ́nì ilé ayé. Gbogbo irin tó fi ń dára, ọ̀dọ̀ wa náà ti ń kó. Gbogbo nǹkan tó fi ń dára sí ilé ayé, ọ̀dọ̀ wa náà ti ń kó. Àwa la dẹ̀ ń jìyà. Gbogbo nǹkan tó fi ń dára, àwọn ọ̀dọ̀ wa náà ti ń kó. Gbogbo nǹkan tó fi ń dára sílé ayé, ọ̀dọ̀ wa náà ti ń kó. Àwa kẹrẹ, àwa dẹ̀ là ń jìyà, àwa là ń jìyà. Àwa la spread all over the world. Àwa la spread all over the world. Ta ló ń struggle for survival. Tó bá máa sọ ní church, wọ́n máa ní pé first ẹ̀ṣẹ̀ àwọn bàbá ńlá wa òun ló kóyà jẹ wá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, gbogbo yín ni mo rí o. Bàbá mi fádà rẹ̀ Bọ́lájí, mo rí everybody, ẹ má bínú tó lọ́rọ̀ tí mo sọ tí bá ń kíyọ̀ bá gbàgbé kan tí mo. Wọ́n á ní pé ṣe àwọn bàbá ńlá wa ló ń fìyà jẹ wá. Ìgbà kan wà tí Nigeria money ó ju dọ́là lọ. Ẹ jọ̀ọ́, ṣe àwọn bàbá wa nígbà ẹ ṣe bàbá wa òbí wa ń gbà yẹn. So torí pé a ronú, a think back, a think back ni òun ló fà á. Àwọn bàbá ńlá wa nígbà tí wọn ò gba ẹ̀sìn àjèjì, tó jẹ́ pé ìgbàgbọ́ tiwọn nínú Olódùmarè náà dìmú lọ́nà tó Olódùmarè fi hàn wọ́n pé láti máa rìn 120, wọ́n sì máa le koko bí ọ̀tá. Nísìnyí tí ọmọ 80 years bá kú, gbogbo wa máa ní à ó dàgbà. Ìgbà tèmi sì kéré, tọmọ 80 years bá kú, wọ́n máa sọ pé ọ̀fọ̀ ṣẹ̀ ni, ìlú máa kan gógó, torí ọmọ 80 years yẹn sì máa lóbi, ọmọ 80 years yẹn sì máa ní ìyá. Gbogbo ìlú máa kan gógó, wọn ò ní nájà. Wọ́n ní ọ̀fọ̀ máa ṣẹ o, ọ̀fọ̀ máa ṣẹ o, ọ̀fọ̀ máa ṣẹ o, iye rẹ̀ ṣe òde o. That is pé ìyá ẹ̀ wà ńlé, iye rẹ̀ òde o. Oh, ìlú á kan, ìlú á kan, ọmọ 80 years, ìlú á kan. Ṣùgbọ́n sí tọmọ 70 bá kú, wọ́n ní ó mà try, ó mà dàgbà. Ṣé kìí ṣègùn nìyẹn? Ṣé kìí ṣègùn ló ń jà wá? Ṣé kìí ṣègùn ló ń jà wá? Ègún ni náà. Ẹ lè jẹ méjìlá bá àlàdé. So ṣé àwọn next generation wa náà kórìí wọn náà tún yí, káwọn náà máa mọ nǹkan tó ń ṣe mọ́. Ṣe báwọn generation kan ló wá tán wá change ọpọlọ wa, tán reprogram brain wa, tán reprogram brain àwọn bàbá títí wa, táwọn bàbá tiwa program àwa náà. Ṣe báwọn generation kan ló wá? Àwọn generation kan náà ló máa padà ṣe àtúnṣe. Ẹ lè máa rí nǹkan tá à ń sọ bíi hatred. Oh, it's not hatred, it's for your own liberty. Kò sí nǹkan tó burú for you to be number one race. You are a black man. Báwo lèèyàn dúdú ṣe máa sọ pé Arab ni kó máa lead òun, àbí pé àwọn Christian ní òyìnbó? Ibi tí Christian bá tẹ̀ tún tanra wọn jẹ, wọ́n á ní Jesus colour does not matter, Jesus colour does not matter. Ṣùgbọ́n ẹ lọ gbé fọ́tò èèyàn dúdú kan sí church, kẹ wá fi sórí àgbélébùú, kẹ sọ pé Jesus lélẹ́yìí, kò séèyàn dúdú tó máa praise ẹ̀ láíláí. Wọ́n á ní, "Ah, it's an idol, it's an idol, it's an idol," náà máa sọ. But wọ́n máa, the same people tó máa sọ fún yín pé Jesus colour does not matter, àwọn náà ni ò lè stand tẹ bá tiẹ̀ gbéyàn dúdú sórí kìíní pé, "Ah, this is the black man." Same way náà èmi ò. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé it's just programming, programming for you to have inferiority complex. Inferiority complex òun ni ò jẹ́ ká lè fàwọn ancestors wa proud. Ọ̀sán yìí ló fún wa ní ìmọ̀ ewé àtegbò lọ́dọ̀ títí wa. Olúkálukú ló fún wọn ní ìmọ̀. Tá a bá jẹ ọlá ìmọ̀ ewé àtegbò ọ̀sán yìí lénìí, kí ló dé tá a ṣe máa gbóògùn ẹ̀ fún Allah? Allah ò wá sílẹ̀ wa láti wá fún wa léwé àtegbò.
Why ta ṣe máa gbógo ewé àti egbò ọ̀sán yẹn fún Allah? Torí as far as I'm concerned, Allah ò kì í ṣe Olódùmarè, and I will keep saying it. It's not. That was what I felt ìgbà tí mo kéré, but ìgbà tí mo dàgbà, tí mo study, oral tradition precede ìwé. Ẹ̀yàn kan ò lè fìwé control ọpọlọ mi mọ́. Tẹ bá bá Iraq Muslim, mo ti bá Iraq, mo ti bá Muslim Iraq, mo ti bá wọn ṣe Muslim ìlú yìí Iran, mo ti bá wọn chat. Syria Muslim, no, Iraq, yeah, Iran, Syria, then àwọn tó jẹ́ ọmọ Saudi Arabia gangan gangan, ó ń sọ fún mi pé, and on different occasion, wípé no, Olódùmarè, it cannot be Allah. Wọ́n ní láyé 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 láyé, if Olódùmarè cannot be Allah to the Arabs, then why should Olódùmarè be Allah to Yoruba people? That is deception. Tí àwọn Jew tó wọn bá accept pé Yahweh wọn ni Olódùmarè titi wa, then why ta ṣe máa sọ pé Olódùmarè titi wa? Èdè wo làwọn bàbá wa lólódùmarè fi rán àwọn oníṣẹ́? Kí lolódùmarè sọ kalẹ̀? Ifá. Allah sọ Quran kalẹ̀, Yahweh sọ Bible. Kólúkálukú mọ nǹkan tó gbà bọ̀. Kẹ́ máa infiltrate ìṣẹ̀ṣe, kẹ́ máa infiltrate ìṣẹ̀ṣe, ẹ máa infiltrate ìṣẹ̀ṣe, ẹ infiltrate ìṣẹ̀ṣe nìyẹn láti máa sọ pé Ọlọ́run ọba àjọkẹ́ ayé. That is deception. Deception ni àwa, that deception ni. Èmi á sọ 100 times, deception ni. Táwọn bàbá wa bá deceive ara wọn, kò yẹ káwa tún deceive ara wa mọ́. Àtà bá fi tọ́ wọn nílé, tó máa fi tọ́ ọmọ ìrì ló máa ń wo. Deception ni. Tá a bá lè sọ pé a appreciate àwọn ancestors yẹn, orí ilẹ̀ tí gbogbo wa wà yẹn, àwọn ẹlẹ́bọ yẹn ló gbà fún wa. Kò sí ìlú kankan tán fi Islam àti Bible tẹ̀dó fún wa. Ìlú wo ni wọ́n padà dá lẹ́yìn tí wọ́n gbé Bíbélì àti Quran wa? Kò sí. Gbogbo ìlú ta ní, ìṣẹ̀ṣe náà fi tẹ̀bẹ̀dó, ìṣẹ̀ṣe náà fi gbébẹ̀, ìṣẹ̀ṣe wọ́n rí orí ilẹ̀ Ifá ní gbogbo wa kọ́ mọ́ṣáláṣí, ta kọ́ ṣọ́ọ̀ṣì sí. Ìbáwò wa ká change story, ká fẹ́ fi suit nǹkan tó ń lọ. Reality ò kì í change. O ò lè change reality. O lè má tọ́ra ẹ jẹ, but you can't change reality. Reality cannot be changed. Mo lè máa deceive ara mi pé ah, but the reality can never change, pé àwọn tẹ́ sọ pé ẹni ẹ̀kọ́ yìí, àwọn ló gba gbogbo ilẹ̀, àwọn lọ́tẹ̀lú wọn dó, àwọn ló dẹ̀ mọ nǹkan tó fi pinlẹ̀ ìlú wọn. Àwọn Arab, àwọn náà mọ nǹkan tó fi pinlẹ̀ ìlú wọn. Àwọn Arab, nǹkan tó fi ṣèlú wọn, wọ́n ní pé kán máa ṣe continuously. Àwọ̀ èyí táwa fi ṣe títí wa, wọ́n ní ká má ṣe mọ́, pé tá bá ti ṣe, ìlú wa máa àtìgbà tá àdẹ̀ ti ṣe, báwo láyé wa ṣe rí? Ẹ wo bá yí àwọn ọmọ, àwọn youth wa, àwọn ajogun, wọ́n wọnú àwọn ọmọ kéékèèké wá kàn déédéé mú orí èèyàn wá lọ bẹ fàì. Nígbà táwa kéré, ọmọ kékeré mélòó ló ń lé ló sọ pé òun fẹ́ lówó òjijì? Bó tiẹ̀ jẹ́ pé ńgbà táwa kéré, táwa ní ayé ta sì wáyé, ta sì kéré yìí, wọ́n máa sọ pé ayé ti bàjẹ́ ńgbà náà. Ńgbà tẹ́mi kéré, tí mo wà ní secondary school, tá a bá gbọ́lidé, à lọ máa ta àgbàdo, à máa ta gúgúrú, à máa sun ẹ̀pà. Nǹkan tá a máa ṣe ń lé nìyẹn. Nígbà tá a bá jáde secondary school, tá a ríṣẹ́, tá a ti rí admission, àwọn èèyàn máa lọ kọ́ṣẹ́ tailor, èèyàn á lọ kọ́ṣẹ́ hairdresser, olúkálukú á lọ máa ṣe nǹkan kan, ẹlòmíì á lọ máa ṣe librarian. Nǹkan tí gbogbo wa máa ń ṣe ń gbà yẹn nìyẹn. Kò sẹ́ni tó ń sọ pé òun fẹ́ di millionaire. Nísìnyí, àwọn ọmọ 21, àwọn ọmọ 20, wọ́n lọ fẹ́ dolówó. Gbogbo àwọn tá à ń rí káàkiri tán ló ń bẹ́ orí èèyàn káàkiri, ṣé báwọn ọmọ kéékèèké ni? Àwọn wo ló fún wa ní moral? Who are the people who gave us that moral? Ṣe báwọn ancestors yẹn ló fún wa ní moral yẹn nígbà yẹn? But ìgbà tá a bẹ̀rẹ̀ sí fall away from the line of that ancestors, tá à ń fojú rò, tá fẹ́ dàbí àwọn foreign people, kí ló ń ṣẹlẹ̀ sí society wa lẹ́nu? What happens to our society today? Kí ló happen society wa lẹ́nu? Abnormalities ló ń ṣẹlẹ̀ náà. Àbá abnormalities kan ló ń ṣẹlẹ̀? Àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ tó yẹ pé ní ayé ìgbà kan tá à ń rí sí i, tí bá rí àwọn girls míì tó máa ń jó, tó máa wọ kìkì pátá àti brassiere tó máa jó, máa ní à Ibo ni ayé yìí ń lọ? Ẹjọ́ àwọn irú àwọn ọmọ wọ̀nyí gan, ẹ̀kọ́ wo ló fẹ́ kọ́ àwọn ọmọ wọn lọ́jọ́ iwájú? Ẹ wo legacy táwọn bàbá wa fi sílẹ̀, ẹ wo legacy táwa ń ṣe ń sìn, all because we are falling away. Is it not madness? Fún èèyàn ó wà nílé bàbá ẹ̀ nílùú ẹ̀, ó fẹ́ sọ̀rọ̀, òun ka kéwú. Ṣé kéwú jédì ẹni? Ó wà nílùú ẹ̀, ó fẹ́ sọ̀rọ̀, òun sọ English. Ṣé English jédì ẹ? Èdè elédè ni nà, èdè elédè ni. Àwọn ọmọ ẹ ò gbọ́ èdè ẹ. Ó fún àwọn ọmọ ẹ gbogbo orúkọ tó fún wọn, orúkọ ilẹ̀ onílẹ̀ ló fún wọn. Orúkọ ìbílẹ̀ ti tiẹ̀ gangan gan, wọ́n sọ fún ẹ pé ó wà demonic. Alufulani Ọlárẹ̀wájú tẹ̀ ń jẹ́, ṣẹ́yìn mọ origin orúkọ yẹn? Mo mọ̀ pé ẹ̀ ní sọ́nsẹ̀ yìí bọ́ inú fáwọn orúkọ yẹn ti wá. Èṣù ló ń jẹ́ ọlá Ọlárẹ̀wájú. Anybody tó bá ti ń jẹ́ ọlá, èṣù ló ń bá jórúkọ. Èṣù ọlá ìlú, èṣù ló ń jẹ́ ọlá ìlú. Ọlá ìlú ni wọ́n ṣọ́ọ̀tì sí láàlú. Ọláṣílé, Ọlágòkè, Ọláyẹmí, Ọláṣekínní kan, èṣù lẹ́ ń bá jórúkọ. The same èṣù yẹn náà lẹ́dẹ̀ máa bú ní church. Èṣù adẹ̀túnjáde sọ fún yín pé èṣù bàbá tiwa o, kò ń ṣàṣà tán. Èṣù ilẹ̀ wa ló gbé, ó jọba ní Kétu, kò kì í ṣe ṣàìtàn. This is a mistake from àwọn tó gbẹ́sìn wá fún wa. Why tó ṣe máa demonize àwọn bàbá títí wa wípé bàbá wa ní èṣù tó wà ní Mẹ́kà? A ti wà ní scientific age. Gbogbo ilé ìlú yẹ kẹ́yìn gan hard sí nǹkan tẹ́ ń kọ́ àwọn èèyàn ní mosque yín. Scientific age tó bá kọ̀ tán sínú àlùkù, Quran ò mention anything nípa ọ̀dọ̀ wa. Quran ò dárúkọ àwọn baba ńlá wa. Àwa là ń create ìtàn tí ò exist nínú Islam sínú Islam. Quran ò sọ nǹkan kan nípa history wa. Quran talk about Arabs, Jews and the environment. Quran ò sọ nǹkan kan nípa West Africa. The only place tó tún súnmọ́ ni àwọn Ethiopia. Quran didn't say anything about our area. Same way Ifá wa talk about our area as well. Àwa là ń kí nǹkan tí ò kì. So many irọ́ la ti pa fúnra wa. Ẹ lọ ka gbogbo òkè o. Ànábì mọ́mọ́ ó kó àwọn òrìṣà kúrò ní, ó kó àwọn ère. Kì í ṣe òrìṣà ló kó, ère yàtọ̀ sóríṣà. Those are all the mistakes we are making today. Tí n bá ní ògùn sìn, tí n bá mú ògùn family mi, tí n bá lọ mú, tí mo dáná sun, tí mo dá ère ògùn yẹn, tí mo wo, ṣé ògùn ni mo wó ni? Ṣé ògùn yẹn, torí pé mo ti wó ògùn sí family mi, ṣé àwọn tó ní ògùn bò mí tó bá bọ ògùn kò ní dá wọn lóhùn mọ́? Ère ò kì í ṣe òrìṣà. Gbogbo ère tí wọ́n dẹ̀ ń sọ, ẹ lọ wò ó, gbogbo orúkọ Lárúbáwá làwọn ère yìí, kò sí èyí tó lórúkọ ìbílẹ̀ wa ń bẹ̀. Wọ́n tún purọ́ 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 purọ́. Wọ́n nígbà tó Odùduwà ń bọ̀, ó kó òrìṣà 360 360 láti Mẹ́kà ló kó wá sí ilẹ̀ wa. Gbogbo òrìṣà 360 tó Odùduwà wá kó wá, gbogbo wọn wá jẹ́ alálẹ̀ Ifẹ̀, àwọn tó ń bí, àwọn tó ń gbé nífẹ̀ẹ́, tí wọ́n dàgbà sífẹ̀, tí wọ́n lọ, tó ń dòrìṣà. Gbogbo àwọn irọ́ yìí ni wọ́n pa fún wa ní church, gbogbo ẹ̀ náà pa fún wa ní mosque. Ifá dẹ̀ ní tójú bá balẹ̀, ó máa rí mú. Ṣé ká bẹ̀rẹ̀ sí máa tanra wa lọ ni? Káwa lọ máa sọ àwọn ìtàn, ká lọ sí ká dé develop world, ká máa sọ tàn. Tá a bá ń sọ ìtàn kìtàn, ogúnkógún la fẹ́ jẹ yẹn. Torí àwọn bàbá wa, ó yẹ ká bẹ̀rẹ̀ sí máa lo common sense. Ah, ah. Ṣé Yèyé Mólú ń sìn? Ṣé orúkọ yẹn ṣó ó ring ní Mẹ́kà ni? Báwo lèyìn ṣe tiẹ̀ fẹ́ kó òrìṣà 360 láti Saudi Arabia wá sí títí dè ní? Tẹ bá dé ilẹ̀ Mẹ́kà, kẹ́ sọ pé Odùduwà, àwọn Aráàbù á sọ fún yín pé ọmọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ lè rí history orúkọ yẹn ń bẹ̀. Káwá ní pé lóòótọ́ o, Mẹ́kà lÓdùduwà ti wá o. Wọ́n lÓdùduwà ń ba Mẹ́kà jẹ́. Wọ́n tẹ̀ tún ti wá sọ ń sì báyìí pé mùsùlùmí lÓdùduwà. Ìgbà tá a kéré, wọ́n ló ba Mẹ́kà jẹ́ ni. Nígbà tí wọ́n lé ló sá ọmọ Lámúrúdu ni. Nísìnyí tá a dàgbà la wá ń béèrè question: ọdún wo ni Nimrod lọ́dún káti ẹ̀ ní ká wo ìtàn tó ń kọ? Apart from pé àwọn Jew, Tel Aviv, archaeology, anthropology ti debunk pé kò sí ẹni tó ń jẹ́ Nimrod, wípé Akkadian Sargon ló wà tó exist ní Babylon. So Akkadian Sargon Òun ló wà, kò sí Nimrod. Ok, ká tiẹ̀ wá dúró lórí history yẹn gangan gangan gangan. Nimrod ó ti exist before Abraham. That was around 4,000 years ago. Between 4,000 years ago ni Nimrod exist. Between 4,000, 4, 5,500 years ago Nimrod exist. Ká tiẹ̀ sọ pé 4,000 years ago. Prophet Muhammad ó exist ní 1,500 years ago. Ní Odùduwà tó wá sọ pé ọmọ Nimrod tí Prophet Muhammad lé kúrò ní Mecca, ẹ jọ̀ọ́, that is 2,500 years interval. Báwo ló ṣe possible? Ẹ jọ̀ọ́, táwọn èèyàn bá kàn ro ẹjọ́, báwo ló ṣe possible? Ṣebí nǹkan tá a kà ní school nìyẹn, ṣebí nǹkan tí gbogbo wa kà ní school nìyẹn, pé wọ́n lé Odùduwà ní Mecca. Ṣebí nǹkan tí gbogbo wa kà ní school nìyẹn. Ọmọ Lámúrúdu ni. Lámúrúdu òun ni Nimrod. Nimrod exist ní only time ànábì mọ́mọ́ tí wọ́n ń jagun ẹ̀sìn lÓdùduwà sá tó sá kúrò Mecca. Lámúrúdu ó exist ní 4,000 years ago. Ànábì mọ́mọ́ exist ní 1,500 years ago. 500 years after Jésù ní ànábì mọ́mọ́ dé. Odùduwà, bàbá tó wá ló bí Odùduwà, ó exist níbi 4,000 years ago or more than, ká sọ pé around 4,500 years, but let me estimate it to 4,000 now. So ká wá sọ báwo l'Odùduwà, ṣé Odùduwà wá ó wá gbé ilé ayé for 2,500 years, kò dẹ̀ níyàwó, kò bímọ. Ìgbà tánàbí mọ́mọ́ dé, ànábì mọ́mọ́ ẹ̀ṣẹ̀ wá le, torí wọ́n ní adé Nimrod ló gbé wá sífẹ̀. Akkadian Sargon, ẹ lọ wo artifact Akkadian Sargon, tọ̀bánì ló wé, kò dádé. So gbogbo àwọn ìtàn jákujáku yìí, òun làwa gbọ́dọ̀ máa ṣe correction ẹ̀. Tó bá dùn mẹ́lòmíì nínú, tí ò bá dùn mọ́, but it's for the liberation of our race. Our race will not be, àní jẹ́ àní remain backward anymore. Tá bá fẹ́, táwa ló máa fẹ́ tẹ̀síwájú. Ìtàn tí wọ́n wá kọ fún wa, àwa kọ́ la kọ́. Àwọn tó kó àwọn bàbá wa lẹ́rú ló kọ fún wa. Kò sínú oral tradition wa pé àwọn bàbá wa pé wọ́n lọ gbé ní Mecca, pé wọ́n lé wọn. Though in the olden days wọ́n lè ráwọn tó travel, àwa náà travel ń sin, àwa ń lu onílùú, but alórísun, orísun wa, ibi tó sọ pé ó ti wá ní Ifẹ̀ náà lórísun wa ti wá. Science dẹ̀ ti confirm ẹ̀ fún wa. So kí wá la fẹ́ máa ṣe káàkiri? Òun ni mo máa ń sọ pé ṣe má ìran wa, a wà all over the world. A wà nífẹ̀ẹ́, a wà ní Togo, a wà ní, we are all over the world now. And àwọn èèyàn ń ṣe DNA àti wà láyé scientific age. People do their scientific. Àwọn míì sọ pé ìtàn bàbá wọn sọ fún wọn tán lọ sóko ẹrú pé Ifẹ̀ làwọn ti wá o, but to confirm what they told them, wọ́n lọ ṣe DNA risk. Ṣe báwọn kan wá sọ́dọ̀ Ọọ̀ni of Ifẹ̀ tó ń gbé DNA certificate wọn bíi eight ní yíyà yìí tó ń gbé wá sífẹ̀ after tí wọn àwọn ti gbọ́ pé ìran báyìí làwọn ti wá, àwọn tí wá ṣe DNA tó wá láti Amẹ́ríkà, tó ń dẹ̀ rí pé DNA yẹn sọ fún wọn pé Ifẹ̀ lórírun wọn. So why tí DNA yẹn ò ṣe sọ pé ah, Mẹ́kà lórírun wọn o? Tóun bá brain wash wa kan kó wa lọ́pọlọ. Ẹ wo location tọ́lọ́run dá wá sí, ẹ wo location. Owó ló sọ ọbẹ̀ yẹn di technology. Òun ló sọ Mẹ́kà di ibi tí wọ́n lè gbélé ni. Technology ló òun ló sọ Europe. Europe orí omi ni, orí omi. Tá a bá ronú jinlẹ̀, tí gbogbo wa bá ronú jinlẹ̀ wípé pre technology age tá a wà yìí, ní time dark age lòyìnbó ń pè, time àwọn baba ńlá wa, time àwọn baba ńlá wọn, ibo ló ṣe ń gbé? Ibo ló ṣe ń gbé? Ṣọ́dọ̀ wa ló ṣe ń gbé ní àbọ́dọ̀ wọn? Ọ̀dọ̀ wọn ń gbóná, inú dust náà ń gbé. That's why tán ṣe ń bojú, tán ṣe ń wọṣọ. Ẹ rí pé àwọn Europe ò múra bí tán ṣe ń múra tẹ́lẹ̀ mọ́. Àwọn Europe ti change dressing wọn. Bọ́n ṣe ń múra ní dark age, wọ́n ti change ẹ̀. Àwọn Islam ni ò change ẹ̀. Àwọn Europe náà máa ń bojú tẹ́lẹ̀. Ẹ lọ wo kíní wọn náà, wọ́n máa ń bojú, àwọn náà máa ń múra torí weather wọn ni.
Ní time yẹn, ibo ló ṣe ń gbé jù? Tọ́ bá sọ pé ilẹ̀ kan jẹ́ ilẹ̀ tó ṣàn fún wàrà àti fún oyin, ibo ló wá ṣàn fún wàrà, ibo ló wá ṣàn fún oyin? Ibi tọ́lọ́run dá wa sí ló dáa jù. But àwọn kan wá from far, wọ́n dẹ̀ brainwash àwọn bàbá wa. Àwa náà, àwọn bàbá wa náà dẹ̀ gọ́, because they brainwash them at tender age. Wọ́n dẹ̀ pass information against wa. Tí wọ́n dẹ̀ ní káwa gbàgbé orísun títí wa, ká become no history. Ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ bàbá ẹ̀ kẹrin. Èmi mọ bàbá tèmi kẹrin o. Oríkì ìdílé tá ń kì títàn wa ò fi sọnù. Wọ́n ní tá a bá tún kì í pẹ̀kẹ́, hellfire là ń lọ, iná ọjọ́ ọ̀nà mọ́ là ń lọ. Òun ni mo ṣe sọ pé tí ìjọ tí gbogbo wa bá ti decide pé à ń lọ sínú ọjọ́ ọ̀nà mọ̀, à ń lọ sí hellfire. Yes, tá bá là ń lọ sí iná ọjọ́ ọ̀nà mọ̀, hellfire, ẹ mọye billions tí Africans tó ń ná lọ sí tourism tó máa fi tún ìlú wọn ṣe. Everybody á lè live life. The energy of the ancestors, energy tó Ògún fi ṣe irin, tó fi ṣe ọkọ́ àtàdá, tó fi ṣèbọn, tó fi ṣe ọkọ̀ ojú omi òbèlè tó fi máa ń táwọn kinní fi ń pẹja, tó Ògún náà ló ṣe kinní fún wọn, tó fi ṣe ọfà, tó fi ṣe ikọ̀. Ògún played a very key role nínú civilization àwọn bàbá wa, tó fi kọ́ wọn bọ́n ṣe ń kọ́lé, tó fi create department alágbẹ̀dẹ tó ń ṣe sword, tó ń ṣe gbogbo àwọn artifact. Ẹ wo àwọn artifact àwọn bàbá wa tó ń ṣe gbogbo ẹ̀ ńgbà náà, ní ìgbà tí ojú dúdú. Ẹ wo iṣẹ́ ọnà táwọn bàbá wa ń ṣe. Ògún ló kọ́ wọn. Òun náà ṣe máa sọ pé Ògún gbẹ́nàgbẹ́nà, Ògún eléyìí, Ògún eléyìí, Ògún ló kọ́ wọn ní gbogbo iṣẹ́ yẹn. That energy is in many of us today, but unfortunately, ìgbà tán ti gbé religion wá, that spirit of foreign religion, ó kill energy yẹn lára wa, ó suppress, kò pa, but ó suppress energy yẹn. And that's why tí àwọn ọmọ wa fi ń hùwàkiwà, torí pé wọn ò lè function. Ẹni tó yẹ kó jẹ́ inventor, tó yẹ kó máa ṣe báwọn òyìnbó ṣe báwọn náà build ní. Ẹ lọ wo history wọn, lọ sí orí Netflix kó lọ wo ancient civilization àwọn òyìnbó. Àwọn náà ò níná, wọn ò ní nǹkan kan. Téèyàn bá continue nínú energy of the ancestor, ìmọ̀ tuntun á máa wá. Ìmọ̀ tuntun yẹn náà fi ń ṣe, náà bẹ̀rẹ̀ sí fi ń invent, tó fi ń ṣe nǹkan, tó fi ń develop, tó fi ń develop, tó fi ń develop. Àwa náà, ó yẹ ká máa grow nínú energy títí wa yẹn, ká máa develop lọ, ká máa develop. Gbogbo àwọn ọmọ tó yẹ kó jẹ́ inventor, ẹ sọ wọ́n dàáfà, ẹ sọ wọ́n di pastor. Àwọn ọmọ tó yẹ kó jẹ́ inventors, ẹ sọ wọ́n di pastor. Yeah, even wọ́n ṣe ìkàlù Fúlàní gan, bóyá plane, bóyá ó yẹ kó ti ṣe nǹkan tó ju plane lọ, ó mọ̀ bóyá orí tí wọ́n gan gbé wá sílé ayé, bóyá ó yẹ kí wọ́n gan ti invent nǹkan. Maybe you are supposed to be a great inventor, you don't know, but because destiny diversion, they came and change your life. So àwọn people wọ́n bẹ̀rẹ̀ sí ní develop lọ. Ibi táwọn bàbá wa bá iṣẹ́ dé láyé wa délé ni. Aṣọ òkè tán ṣe fún wa la ṣe ń lò, sanyán tán ṣe fún wa là ń lò. Any other thing tá a bá ṣe within our add nǹkan tuntun mọ́ nǹkan táwọn bàbá wa ṣe. A lè máa sọ pé kí ni wọ́n ṣe. Màá máa rí táwọn ọmọ mi máa comment, if Ṣàngó has not done this. Oúnjẹ tí wọ́n dá fún wa náà la ṣe ń jẹ dọ́là. Everything tán culture tán fílẹ̀ là ń ṣe. A add nǹkan tuntun, a dẹ̀ change world wa, a lè change ẹ̀. And kò dẹ̀ sí nǹkan tá a bá fẹ́ ṣe, a ní láti look onto foreigner. Ṣé next generation wa, ṣé bá a ṣe fẹ́ continue náà lélẹ̀? Already we are going to spiritual anarchy. Some people wan build the world, àwa wà lẹ́yìn. Ẹ wá wá sẹ́yìn wá sórí social media, ẹ à ń pariwo, à ń jà, à ń ṣà pé àfẹ́ kọ̀rọ̀ tán, àfẹ́ kíkiní kan, àfẹ́. A ní àwọn kan náà láti wá enlighten, a ní láti wá enlighten ara wa. Àwọn kan náà ló wá tàn wá. Ọ̀rọ̀ náà sọ fún wa náà, ọ̀rọ̀ náà la máa bára wa sọ, táwa náà máa bẹ̀rẹ̀ sí máa ní rethink.
Tá a máa bẹ̀rẹ̀ sí ní rethink. Ẹ wo bí ìlú tiwa ṣe rí. Ìlú wa ló súnmọ́ àlùjọ́nà àti heaven jù, paradise. Ẹ wo bí ìlú wa ṣe rádaràda. Àwọn tó wá jẹ́ pé ìlú tiwọn gangan gan ni heaven àti paradise, ẹ wo bí ìlú tiwọn ṣe rí. Wọ́n ti sọ aṣálẹ̀, wọ́n ti sọ di paradise, wọ́n ti sọ orí omi, wọ́n ti sọ di paradise. Àwa tó wá jẹ́ pé Ọlọ́run wá fún wa fi wá sí ilẹ̀ tó jẹ́ pé a nídìí nǹkan kan láti ẹ̀ṣẹ̀ sọbẹ̀ di, Ọlọ́run fún wa ní wẹ́dà tó dáa. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa pé kó tó di pé technology dé, tí èrò dẹ̀ sí ní Europe, tó bá dìgbà winter, báwo làwọn èèyàn ṣe fẹ́ survive? Ẹ máa dúró àwọn èèyàn tó máa máa kú ni. Bó ń sìn, gbogbo nǹkan ti yàtọ̀ torí pé wọn ò dáwọ́ dúró. Wọ́n exploit ìmọ̀ lójoojúmọ́, wọ́n exploit ìmọ̀ lójoojúmọ́, wọ́n exploit ìmọ̀ lójoojúmọ́. Ṣèyí gbogbo most of àwọn ìtàn táwọn bàbá wa sọ tẹ́ máa sọ pé kò dáa, ṣe bóun làwọn òyìnbó ń sọ lẹ́yìn tẹ́ ní irọ́ ni wọ́n ń pa wọn. Àwọn bàbá wa máa sọ pé àwọn lọ sí space anytime lẹ́yìn lè fún ibi tó bá lọ. Òun mo ṣe sọ pé tẹ́ bá sọ pé òde ọ̀run yàtọ̀ sálùjọ náà, àwọn bàbá wa ló mọ ibi táwọn ń pè lóde ọ̀run. Àwọn ló mọ ibi tó ń pè lóde ọ̀run. Láti pé òde ọ̀run ní àlùjọ náà kò make sense. Láti pè ní paradise òyìnbó kò make sense. Èdè títí wọn ní àwọn ni wọ́n mọ ibi tó ń pè lóde ọ̀run. Wọ́n á sọ̀tàn nínú Ifá bọ́n ṣe lọ sí planet míì, bọ́n ṣe pàdé ẹnìkan. Ṣe bóun ni àwọn astronaut ń lọ nísìnyí. Ṣèbí archaeology evidence show pé àwọn èèyàn dúdú ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń lọ sí space, tó ń lọ sí planet, tó ń lọ káàkiri. So tá bá continue bí eléyìí, ká sọ torí peanut tó ń fún wa, àwọn kan ń fún wa ní, wọ́n ń fún wa ní peanut. Why táwa náà ò ṣe káwa náà padà sórísun wa, káwa náà change the world, káwa náà máa fún ayé ní nǹkan? And this is what we came to enlighten ourselves on. We are here to enlighten ourselves. So tẹ bá ń sọ pé àní pé àwa wá da nǹkan rú, àwa wá da nǹkan rú, àwa kò sí àdá nǹkan kan rú ju pé àwọn kan dàrú fún wa. Wọ́n dẹ̀ ti ọpọlọ wa ò ṣiṣẹ́ dáadáa mọ́, because ẹni torí ẹ̀ bá pé tó kọlu ọpọlọ ẹ̀ ń function, o ò lè jí láàárọ̀ kó máa gbé bàbá ńlá ẹ̀ ṣépè. DNA bàbá ẹ̀, ara ẹ̀ ló wà. You look like that man you are cursing. Bàbá oníbàbá tí ìwọ ò mọ̀, òun ló wá ń praise. Wà sálámù sí bàbá oníbàbá, bàbá àti tiẹ̀ tó fún ẹ ní orí ilẹ̀ tó wà, wà máa ṣépè fún. Wà á tún lanu gbàgà, wà á láláṣìṣe làwọn bàbá ẹ̀. Aláṣìṣe ni ẹ́. Orí ilẹ̀ aláṣìṣe ló, àwọn aláṣìṣe ló gbalẹ̀ tó wà o. Oúnjẹ tó ń jẹ, àwọn ara àṣìṣe wọn ni oúnjẹ yẹn o. Orí ìtẹ́ táwọn ọba wa jókòó sí, ara àṣìṣe wọn ni. Adé tí wọ́n ń dé, ara àṣìṣe wọn pọ̀ bí ó pọ̀ yìí sí lolo. Òun ni mo ṣe sọ pé the same thing, aláṣìṣe òun ni Mark Zuckerberg tó ṣe Facebook tí gbogbo wa ń lò ó sí, torí Buddhist ni Mark Zuckerberg. Is a Buddhist. Buddhist ni Mark Zuckerberg, kò ń ṣe mùsùlùmí. And to Muslim, ṣíríkù ni Zuckerberg, àbí ń ṣe ṣíríkù ni Zuckerberg? Ṣíríkù ló ń ṣe náà. Ṣíríkù yẹn òun wá ló ṣe nǹkan tí gbogbo wa fi ń connect. Ṣíríkù òun ló ṣe nǹkan tí gbogbo wa fi ń connect. Òun ló ṣe nǹkan Facebook tí gbogbo wa ń lò báyìí. Ọmọ ṣíríkù. Mo rántí ìgbà kan tí Facebook fi shut down, woman kan ó ní Mark Zuckerberg lọ bá àwọn demon ṣe meeting. Orí Facebook ló dẹ̀ tún kọ sí. Imagine, the woman kò ní ọpọlọ, kò ní ọpọlọ rárá rárá rárá. Ní Nàìjíríà ni o. Ó ní Mark Zuckerberg ó ló bá àwọn demon ṣe meeting ni. Wọ́n lè sọ fún wa gbà pé Facebook máa shut up for one day, wípé àmà WhatsApp náà ò ní ṣiṣẹ́ fún upgrading tó fẹ́ ṣe. Obìnrin yẹn wá kọ síbẹ̀, ó ní Zuckerberg ti lọ communicate pẹ̀lú àwọn demon kìnnì kan kìnnì kan, ìgbàṣe gbàṣe gbàwó ṣàwó, but nǹkan táwọn demon ń ṣe, òun náà ló dẹ̀ tún ń lò. Ṣé ẹjọ́ ṣọ́pọ̀ lọ́wọ́ à ń bẹ̀? Is there any sense in it? Àwọn tó ṣe àwọn demon people, àwọn ẹ̀yin tí ẹ jẹ́ demon, you could not do anything.
Ìbáwá jẹ́ olùmọ̀ sọ pé aláṣìṣe náà ni ó ṣe Facebook, fóònù àwọn Chinese aláṣìṣe àwọn ló ṣe, gbogbo technology tá ń lò, àwọn aláṣìṣe ló ń ṣe gbogbo ẹ̀. So tẹ bá sọ pé ìṣẹ̀ṣe wa o, àṣìṣe ni, definitely tẹ bá wà ní China, aláṣìṣe náà lẹ máa pe àwọn oníṣẹ̀ṣe China. Àwọn ti India, aláṣìṣe lẹ máa pè wọ́n. So which is pé gbogbo transformation tó wọnú ayé lẹ́nìí, àwọn aláṣìṣe ló ṣe é, torí pé àwa sọ pé a ti kúrò nínú ẹsẹ̀ títí wa, òun ni ò jẹ́ káwa lè contribute mọ́ mọ́. Àwọn tó dúró lórí àṣìṣe tí wọ́n yẹn pé à rọ́ o, àwa ò fẹ́ new ideology sẹ́, old one yẹn la fẹ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní develop. Àwọn òyìnbó wọ́n ń ṣe degree ní occult knowledge, ẹ̀dẹ̀ ní kọ́ máa invent, ẹni kọ́ máa transform ayé. Àwa lè máa dúró kíní kan, iná jàǹdàmọ̀, iná jàǹdàmọ̀, iná méje ni, ó sì bẹ̀rù Ọlọ́run, ó bẹ̀rù ibi tó sùn sí, ó bẹ̀rù àlìkíámọ̀, ó sì bẹ̀rù Ọlọ́run, ó sì bẹ̀rù ibi tó sùn sí, ó sì bẹ̀rù àlìkíámọ̀. Àwọn tí wọ́n dẹ̀ sọ pé ká bẹ̀rù Ọlọ́run, ká bẹ̀rù bí tá máa sọ bẹ̀rù àlìkíámọ̀, àwọn ń ṣe vision 2050. Crown Prince Dubai ó lọ ra ilé sórí omi, ó ra ilé sínú inú omi ocean. Ó wà lórí íńtánẹ́ẹ̀tì o. Ó lọ ra ilé sí inú omi, owó ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó ra ilé, ẹ̀yin lè fẹ́ lọ àlìkìámọ̀. Ẹ wo, Ọlọ́run á jẹ́ kó yé wa. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi o, mi ìtẹ̀wọ̀n kí màá pẹ́ tó yẹ. Ẹ ṣé o. Ẹ àjọṣe gbogbo wa ò ní bàjẹ́ o láṣẹ Èdùmàrè. Mo ṣàbọrú, mo ṣàbọyè, mo ṣàbọ̀ ṣíṣe fún gbogbo yín. Ó dìgbà kan náà.